Ẹ̀yin náà wá, ó lágbára o.
ALF Yorùbá TV.
Kí ni tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó ní ìbéèrè táwọn ọmọléèdè yìí tá à ń béèrè lọ́wọ́ ara wa lẹ́yìn ìkọlù ọmọ ogun orílẹ̀‐èdè Amẹ́ríkà ní ìpínlẹ̀ Sokoto. Kí ni tí ń ṣẹlẹ̀ nílùú Ọ̀fà? Àyànfẹ́, à ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun. Kó tó wá di àsìkò náà, ẹ̀já wa àwọn kókó tí ń bẹ nínú ìròyìn gẹ́gẹ́ bá a ṣe kọ̀wé ẹ̀ wá. Ìjọba, ẹ wá ṣàlàyé ìkọlù tó wáyé nílùú Ọ̀fà fún wa ò, torí ẹ̀rù ń bà wá gidigidi gan ni báyìí. Àwọn olùgbé ìlú Ọ̀fà náà pariwo síta lẹ́yìn ìbúgbàmù tó wọlé márùn-ún ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Benue ti dènà ìjínigbé kan ní ìpínlẹ̀ náà, wọ́n sì gba arákùnrin kan tó jí gbé sílẹ̀ láyọ̀ àtàláfíà. Donald Trump ò lè pa wá tán, a tún máa tẹ̀síwájú nínú ìkọlù wa ní ṣíṣe ni o. Àwọn agbébọn ní ìpínlẹ̀ Sokoto fọnmú, wọ́n sì ṣekú pa ènìyàn mẹ́rin, wọ́n tún jí 30 àwọn abilékọ, wọ́n jí wọn gbé ní ìlú náà. Àwọn agbébọn náà tún ti yìnbọn lu olùṣọ́ àgùntàn ìjọ Kátólíìkì kan ní ìpínlẹ̀ Imo báyìí, nígbà tí olùṣọ́ àgùntàn náà ń bẹ lẹ́sẹ̀ káyé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti kùnà níbi ètò ìbáraàlú sọ̀rọ̀ lórí ìkọlù ìjọba orílẹ̀-èdè Nàìjíríà sí orílẹ̀-èdè lórí ìkọlù ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà sí orílẹ̀-èdè Nàìjíríà. Donald Trump ló kọ́kọ́ ṣe ìkéde ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú PDP ló sọ̀kò ọ̀rọ̀ sáré Bọ́lá Ahmed Tinubu. Ọ̀gọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí làwa náà ti pa báyìí o. Ọ̀pọ̀ ohun ìjà olóró la sì ti gbà kalẹ̀ lọ́wọ́ àwọn ọ̀daràn káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí làwọn náà fi ìròyìn náà tán fi léde síta. Nínú àṣeyọrí mìíràn táwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà tún ṣe ni bí ọwọ́ ṣe tẹ ògbólógbòó agbébọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìpínlẹ̀ Kwara pẹ̀lú ohun ìjà olóró àti owó tabua lákàtà wọn. Mo tún kí wa wípé akú bí ọjọ́jọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá ti ń dábí ẹdun, tá a sì ti ń rọ̀ bí òwe, tá a ti ń múròyìn wá lájẹ òbalẹ̀. Bó ṣe lọ náà là ń bá dọ́gba mímọ́ ṣe tàwa náà kọ àyànfẹ́ àtìlẹ́yìn ẹ̀yin tó jẹ́ olólùfẹ́ wa náà lárígbà níléeṣẹ́ ALF Yorùbá TV tẹ́ ń gún wa ní kẹsẹ̀ gún ọ̀sán. Ẹ ṣeun, àmọ́ lóore. Kókó oníròyìn lẹ ti gbọ́ ìlátẹnu àyànfẹ́ Lẹ́dùnmarè. Ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ mọ pẹ̀kẹ́lù. Ìjọba, ẹ tètè wá ṣàlàyé ìkọlù tó wáyé nílùú Ọ̀fà fún wa, torí ẹ̀rù ń bà wá gidigidi gan báyìí. Àwọn olùgbé ìlú Ọ̀fà pariwo síta lẹ́yìn ìbúgbàmù tó wọlé márùn-ún ní ìpínlẹ̀ náà. Lálẹ́ àná tí ń ṣe ọjọ́ 25 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, ó ní ìbúgbàmù kan ṣẹlẹ̀ ní àwọn agbègbè kan nílùú Ọ̀fà tí ń ṣe ìpínlẹ̀ Kwara, lẹ́yìn tí ìkọlù ti ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tó wáyé ní ìpínlẹ̀ Sokoto, níbi tá a ti ṣe ní àlàyé pé àwọn agbésùmọ̀mí oníjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ló ṣe ìkọlù sí. Àmọ́ báyìí, mọ́júmọ́ ni ìròyìn náà òun ló jáde tó sì ti fa ìbẹ̀rùbojo sọ́kàn àyà àwọn olùgbé agbègbè kọ̀ọ̀kan nílùú Ọ̀fà tí í ṣe ìpínlẹ̀ Kwara, pẹ̀lú bó ṣe ní ìbúgbàmù kan ó wáyé tó sì wó ọ̀pọ̀lọpọ̀ ilé. Nínú òǹkà ilé náà, wọn láti rí ilé márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti dà wó báyìí, pẹ̀lú ilé ìtura kan èyí tí wọn ò fi orúkọ rẹ̀ léde síta, nígbà tí àwọn ọmọ olùgbé ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara tí wọ́n ti wá máa ṣàlàyé, wọn ní ó ṣeé ṣe kó jẹ́ ìbúgbàmù Donald Trump olóyin àwọ̀jà rẹ̀ ló dé ìlú Ọ̀fà. Ṣùgbọ́n tó ṣe náà lè wípé eléyìí tẹ́ ń wò yìí, ó yàtọ̀ sí ti Donald Trump. Àdúpẹ́ wípé kò sí ẹ̀mí ẹnikẹ́ni tó bá ìjàmbá náà èyí tó bá lọ. Àmọ́ báyìí, níṣẹ́ làwọn olùgbé ìpínlẹ̀ Kwara, pàtàkì jùlọ nílùú Ọ̀fà náà, ti ní kí ìjọba ìpínlẹ̀ àwọn kan wá tàn mọ́lẹ̀ sí ìbúgbàmù náà. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ̀já gbé wọlé.
Ẹ̀yin náà wá, ó lágbára o.
Pé gbogbo kíní àrùn kù rẹ̀.
Ẹ ẹ̀gbọ́n tó lọ.
Ẹni tó mọ̀ pé ó pọ̀ Nàìjíríà o. Wọ́n lè.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ iwájú ni ìròyìn wa ló ń sún sí o. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue ti dènà ìjínigbé kan ní ìpínlẹ̀ ọ̀hún, wọ́n sì ṣe bẹ́ẹ̀ dóòlà arákùnrin kan kúrò lọ́wọ́ àwọn ajínigbé náà láyọ̀ àti àlàáfíà. Àná tí ń ṣe ọjọ́ àyájọ́ ọjọ́ Kérésìmesì, tí ń ṣe ọjọ́ 25 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, ní òpópónà Gbòkó sí Makurdi tí ń ṣe ìpínlẹ̀ Benue, ó ní ọwọ́jà àwọn oníṣẹ́ láabi yìí tó ń ṣe ajínigbé òun ló tún ṣe bẹ́ẹ̀ tó dé pẹ̀lú bó ṣe ní wọ́n jí arákùnrin kan tẹ́pẹ́ orúkọ rẹ̀ ní Geoffrey Akume, lẹ́ni tí wọ́n ní ṣe ìrìn àjò láti lọ sí ilé ọdún. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Benue, DSP Udem Edet, tó ṣe ní àlàyé, ó ní ní kété tí àwọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n jí arákùnrin náà gbé, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní jí gbé wọ inú gbójìgbùnjìgbùn. Ṣùgbọ́n lásìkò náà, ó ní àwọn ọlọ́pàá náà ṣe pàtírò ní òpópónà ọ̀hún níbi tí wọ́n ti gbọ́rọ̀ àwọn agbófinró pẹ̀lú wáòwáò tí ń dún nínú ọkọ̀ wọn. Olómú wọn kí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ẹni tí wọ́n jí gbé ọ̀hún kalẹ̀, tí wọ́n sì bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Báyìí ni àwọn ọlọ́pàá náà ṣe dóòlà ẹ̀mí arákùnrin náà nílò tí wọ́n sì ní wọ́n gbé lọ sí iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní ìtòsí kó tó di wípé wọ́n fi kalẹ̀ lọ bá wọn mọ̀lẹ́bí rẹ̀. Níṣe nínú rẹ̀ ń dùn tó sì ń fò fáyọ̀ wípé àwọn ọlọ́pàá ọ̀hún wọ́n mọ̀ ọ́n rìn o, bó ṣe dóòlà ẹ̀mí òun kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi náà. Donald Trump ò lè pa wá tán, a tún máa tẹ̀síwájú nínú ìkọlù ṣíṣe. Àwọn agbébọn náà mà ṣe bẹ́ẹ̀ fọ́n mú o ní ìpínlẹ̀ Sokoto. Wọ́n ti ṣekú pa ènìyàn mẹ́rin báyìí nígbà tí wọ́n ti jí 30 abilékọ tí wọ́n tún ti jí wọn gbé wọgbó lọ. Ní ìpínlẹ̀ Sokoto tí Donald Trump ti ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti sọsẹ́ lálẹ́ àná tí ṣe ọjọ́ 25 inú oṣù kejìlá ọdún tá a wà yìí tó ti sọsẹ́, òun náà ní ìṣẹ̀lẹ̀ láabi tó ti ṣe bẹ́ẹ̀ tó ti gbéra sọ pẹ̀lú bí àwọn agbébọn ní abúlé tó pè ní Rìjí, ìjọba ìbílẹ̀ Ràbá tí ń ṣe ìpínlẹ̀ Sokoto, ó ní wọ́n tó ti ṣe bẹ́ẹ̀ tó ti yan fandafanda tí wọ́n sì ti ń fọmú wípé kò sí tí Donald Trump lè ṣe fún gbogbo àwọn o, torí pé bó ṣe ń gbìyànjú láti pinwọ́ ìkọlùkọgbà táwọn ṣe sáwọn ènìyàn làwọn ò tún máa tẹ̀síwájú. Báyìí náà ṣe wá ṣekú pa ènìyàn mẹ́rin nínú ìlú tá a pè ní Rìjí yìí nígbà tí wọ́n ní abilékọ tó nǹkan wọn jẹ́ 30, ó ní wọ́n ti jí gbé lọ báyìí. Níṣe ni àwọn olùgbé ìpínlẹ̀ Sokoto náà wọ́n ara wẹ̀bẹ̀ síjọba orílẹ̀-èdè Nàìjíríà àti orílẹ̀-èdè Amẹ́ríkà wípé ẹ dákun, ẹ ṣiṣẹ́ ibi iṣẹ́ o, ẹ tètè bá wa gbé ìgbésẹ̀ akin. Bẹ́ẹ̀ làwọn míín ṣe ní àlàyé lójú òpó ayélujára wípé ìgbésẹ̀ táàrẹ Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àjọṣepọ̀ ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà tẹ̀ ń gbé láti pinwọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní kì í ṣe tàdó olóró orí afẹ́fẹ́ nìkan nìkan máa ṣe o, bí kì í ṣe pé kẹ́kọ̀ọ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà gangan wá sí orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n wọ kọ̀rọ̀kọ́ndú ibi táwọn oníṣẹ́ láabi ọ̀hún wà, kí wọ́n sì pa wọ́n kán parẹ́ pátápátá fínfín lórílẹ̀-èdè Nàìjíríà. Àwọn agbébọn yìí náà tún yìnbọn lu olùṣọ́ àgùntàn ìjọ Kátólíìkì kan ní ìpínlẹ̀ Imo lánàá ní nǹkan dédé aago 8 òwúrọ̀ tí í ṣe ọjọ́ 25 inú oṣù kejìlá ọdún tá a wà yìí tí wọ́n ń ṣe àyájọ́ ọdún Kérésìmesì. Òun ni wọ́n ṣe bẹ́ẹ̀ yìnbọn lẹ́ni tó jẹ́ olùṣọ́ àgùntàn Raymond Njoku ti ìjọ St Kevin Paris ní agbègbè tó pè ní Ọgbàkù, ìjọba ìbílẹ̀ Mbaitoli ní ìpínlẹ̀ Imo. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé, níṣẹ́ náà ni olùṣọ́ àgùntàn náà ó sọ̀kalẹ̀ ní inú ọkọ̀ rẹ̀ tó sì fẹ́ wọnú ìjọ Paris ọ̀hún lọ níbi tó ti ń sí géètì àbáwọlé inú ìjọ ọ̀hún. Ó làwọn oníṣẹ́ láabi náà ni wọ́n ti yìnbọn lù ú ní apá òsì rẹ̀ nínú tí wọ́n sì ní ó wó lulẹ̀ lójijì. Ṣùgbọ́n àwọn ènìyàn tó wà ní agbègbè náà náà gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi títí ń gba ìtọ́jú lọ́wọ́, tó sì ní bẹ ní ẹsẹ̀ kan yé tó ń ti ẹsẹ̀ kan ọ̀run báyìí. Nígbà táwọn tí ìṣẹ̀lẹ̀ náà sojú wọn tí wọ́n mọ̀ ṣe àlàyé, wọn láwọn ò tiẹ̀ fi ojú kan àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún, ṣùgbọ́n ibi tí wọ́n ti yìnbọn náà wá ó jìnnà rere sí ibi tí olùṣọ́àgùntàn wà, torí pé àwọn kò rí àwọn ènìyàn ọ̀hún kó tó di wípé àwọn náà wọ́n bẹ́ ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Olùṣọ́àgùntàn gba ìtọ́jú lọ́wọ́. Kẹlẹ́dùmarè kó bá ṣàlékún àlàáfíà fún olùṣọ́àgùntàn ìjọ Kátólíìkì ọ̀hún. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kùnà níbi ètò ìbáràlú sọ̀rọ̀ lórí ìkọlùkọgbà ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà sí orílẹ̀-èdè Nàìjíríà. Donald Trump ló kọ́kọ́ fi ìkéde náà léde ṣáájú kí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó sọ̀rọ̀. Ẹgbẹ́ òṣèlú PDP náà sọ̀kọ̀rọ̀ sí ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí àlàyé tó jẹ́ ẹgbẹ́ Gẹ́gẹ́ bí àlàyé ẹgbẹ́ òṣèlú PDP láti ẹni tó jẹ́ alukoro wọn, Ìní Ememobong, èyí tó fi léde síta lẹ́nìí tí í ṣe ọjọ́ 26 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, lẹ́yìn tí Donald Trump ti ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó fi léde síta wípé àwọn làwọn ṣe ìkọlù ní ìpínlẹ̀ Sokoto sí àwọn agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Níṣe ni ẹgbẹ́ òṣèlú PDP náà wá korojú sí irú ìròyìn bẹ́ẹ̀ nínú èyí tí wọ́n fi ẹnu àtẹ́ tí wọ́n fi kan ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wípé ó ṣe é kù díẹ̀ káàtó, torí pòun gangan ló yẹ kó ti kọ́kọ́ fi ìròyìn náà kó ti fi léde ṣáájú kí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà kan tó fi léde. Ó ní kò bójúmu tó kí aráàta kó a mọ tí ń ṣẹlẹ̀ nínú ilé wa, àbí kí aráàta kó a mọ fún àwa tá a wà nínú ilé, kó mọ fún wa ní làbárè ní tí ń ṣẹlẹ̀. Wọn ní fún ìdí èyí, ní tí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣe yìí, ó kù díẹ̀ káàtó, ó sì kùnà láti bá wa sọ̀rọ̀ bó ṣe tọ́ àti bí ó ṣe yẹ. Ẹ wà rántí wípé ẹni tó jẹ́ mínísítà fọ́rọ̀ ilẹ̀ òkèrè, Yusuf Tuggar, ó ní ó ti ní ìtàkùrọ̀sọ lójú mọ́mọ́wòrán Channel Television lẹ́nìí, níbi tó ti ń ṣe àlàyé wípé ìmọ̀ sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó wà pẹ̀lú ìṣèjọba orílẹ̀-èdè Amẹ́ríkà lórí wọ́n ṣe ṣe ìkọlù sáwọn oníṣẹ́ láabi agbébọn agbésùmọ̀mí tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú, nínú ètò sì sọ ọdún náà wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu gangan wọn ló fún wọn ní àṣẹ láti ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Sokoto, wọn ló sì júwe agbègbè tí wọ́n yà sí fún wọn ní ìpínlẹ̀ Sokoto. Bẹ́ẹ̀ náà ló sì ní àwọn ò ní tẹ̀tì láti máa ṣe ìkọlù sáwọn agbésùmọ̀mí lásìkò yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá wa gbé wọlé fáwọn olólùfẹ́ wa.
It's Nigeria that provided the intelligence. I was on the phone yesterday for 19 minutes with Secretary of State Marco Rubio of the United States. We spoke extensively and we agreed that I was going to speak with President Tinubu for President Tinubu to give the go ahead. And I did speak with him. And it was agreed also that the statements that would follow would be statements that will show clearly that it is a strike against terrorism.
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ wájú náà látún sún sí o. Ọ̀gọ̀rọ̀ agbésùmọ̀mí làwa náà ti ṣe bẹ́ẹ̀ ṣekú pa, ọ̀pọ̀ ohun ìjà olóró la sì ti gbà kalẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọmọ ogun ilẹ̀ yìí náà ṣe àlàyé ọ̀rọ̀ náà. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Fansan Yamma ni wọ́n kọ́kọ́ fi ìròyìn náà tí wọ́n fi léde wípé ní abúlé tó pè ní Magami ní ọjọ́ 24 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, tí ń ṣe ìjọba ìbílẹ̀ Maru, ó ní ìṣẹ̀lẹ̀ náà ó ní ó ti kọ́kọ́ wáyé, pẹ̀lú bá ti sọ dímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi agbébọn méjì ó ní wọ́n kọ́kọ́ ṣekú pa ní abúlé náà, níbẹ̀ tí wọ́n sì gba ìbọn AK-47 méjì ọ̀tọ̀ọ̀tọ̀ kalẹ̀ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ náà tún gba ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró bíi ọta ìbọn àtàwọn nǹkan míì kalẹ̀ lọ́wọ́ àwọn ènìyàn náà. Bákan náà, ní ọjọ́ yìí gangan, ó ní ìṣẹ̀lẹ̀ míì tún wáyé ní nǹkan bíi aago 3:30 ọ̀sán ní agbègbè tó pè ní Kangiwa ní ìjọba ìbílẹ̀ Àríwá tí ń ṣe ìpínlẹ̀ Kebbi, níbi tí wọ́n ti sọ nímọ̀ wípé níṣe ní kọ́mọgún lẹ̀ yìí ni wọ́n kọjú ìjà sáwọn oníṣẹ́ láabi agbébọn, tí wọ́n sì jọ rọ̀jò ìbọn léra wọn lórí, nínú ètò mú kí àwọn agbébọn náà bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀, tá sì sá lọ pẹ̀lú ọta ìbọn lára wọn. Wọ́n gba ìbọn AK-47 kan kalẹ̀ lọ́wọ́ wọn àti ọ̀kadà kan. Kò wá tún tán síbẹ̀ o, níṣẹ́ náà tó sọ nímọ̀ wípé ní agbègbè tó pè ní Malumfashi tí ń ṣe ìpínlẹ̀ Katsina, ìlú tó pè ní Bọ̀rìdúgáwù sí Ngwaru Matawu, ó ní wọ́n ti ṣe ìkọlù sáwọn Fúlàní darandaran agbébọn kan nínú ètí wọ́n domi àláfíà agbègbè náà tí wọ́n dà á láàmú, èyí tí wọ́n fi páńpẹ́ òfin mú mẹ́fà lára àwọn ènìyàn náà. Bákan náà ní ti Operation White Stroke, níbi tí wọ́n ti sọ nímọ̀ wípé agbébọn mẹ́ta làwọn náà fi páńpẹ́ òfin gbé ní ìlú tó pè ní Ìgòjè ní ìjọba ìbílẹ̀ Àgàtú tí ń ṣe ìpínlẹ̀ Benue. Níṣẹ́ náà ṣe ní àlẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró làwọn tún gbà lọ́wọ́ àwọn ènìyàn náà o, níbẹ̀ tí wọ́n sì sọ nímọ̀ pé àwọn náà tẹ̀tì láti lè jẹ́ kí àlàáfíà jọba lórílẹ̀‐èdè Nàìjíríà. Nínú àṣeyọrí mìíràn táwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà tún ṣe ní ti bí ọwọ́ ṣe ba àwọn ògbólógbòó agbébọn méjì ní ìpínlẹ̀ Kwara báyìí pẹ̀lú ohun ìjà olóró àti owó tabua lọ́wọ́ wọn. Àwọn afurasí agbébọn méjì tí wọ́n fi ojú òpó ayélujára yọyì, tí wọ́n sì ń gbé ìbọn káàkiri, tí wọ́n ṣe ní àlàyé pé kò sẹ́ni tí ó fi páńpẹ́ òfin mọ́ àwọn ní ìpínlẹ̀ Kwara, ó ní ọwọ́ ti bàbá yìí, èyí tí wọ́n fi orúkọ wọn léde wípé Abubakar Usman tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sidi, ẹni ọdún 26, àti Shehu Muhammadu tọ́pọ̀ mọ̀ sí Gide, ẹni 30 ọdún, èyí tí wọ́n sọ dímọ̀ wípé ọwọ́ tẹ̀ wọ́n ní ọjọ́ 19 inú oṣù kejìlá ọdún tá a wà yìí ní òpópónà Komen sí Masalansi, ìjọba ìbílẹ̀ Kaiama tí ń ṣe ìpínlẹ̀ Kwara. Níṣẹ́ náà bá ọ̀kadà Honda kan ètí wọ́n ní owó ọ̀kadà náà, wọ́n ní ó tó ₦1.850 million, nígbà tí wọ́n sì bọ́ owó ìtúsílẹ̀ lákàtà wọn ètí wọ́n ní ó jẹ́ ₦500,000 pẹ̀lú ìbọn AK-47 ọ̀yọ́ kan. Ní ṣe náà sọ dímọ̀ wípé àwọn méjèèjì yìí, wọ́n ní wọ́n domi àlàáfíà ìpínlẹ̀ Zamfara, ìpínlẹ̀ Katsina, ìpínlẹ̀ Niger àti ìpínlẹ̀ Kwara láàmú, tó sì máa ń bọ́ sójú òpó ayélujára tí wọ́n máa ń ṣe àfihàn ohun ìjà olóró ọwọ́ wọn àtowó tán bá ti gbà lọ́wọ́ àwọn ènìyàn tó jí gbé. Adúpẹ́, adúpẹ́ pé òkun pípọ́ pálábá tàwọn náà ó tó ti ṣẹ́gi. Ẹ̀wá jẹ́ máa ṣẹ́nu mi gédé síbi fún ti àsìkò yìí. Sẹ́yìn àgbàlẹ́ ní kò ní dùn púpọ̀ ṣókí òun náà ní ọbẹ̀ ògè mọ́dé-mọ́gẹ́ fìlò ní kọjá ìpín ìpíjú. Ó ní ẹ ṣe o, ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tẹ́ bá wà jẹ́ ẹ̀kú fẹ́ ẹ̀sìnkú àìbínú títí dìgbà tátùjọ máa pàdé. Ire àtayọ̀ láàfin máa pàdé. Ó kọ́ mi ò yí padà o, àyànfẹ́ Elédùmarè náà ni. Ó dàbọ̀.
ALF Yorùbá TV.